Ọ̀tẹ̀ bá a ti ń pàkan lọ́kàn rúwé. Ogun ọmọ Yorùbá ojoojúmọ́ ní fẹ́jú. Ọmọ aládé pọmọ aládé lẹ́jọ́, iná tí wàá ń jó dórí kókó ogi. Ọmọ Yorùbá, kí ló dé tẹ́ ń finá sórí òrùlé, tẹ́ wá ń wọlé lọ rèé sùn? Mo sọ níjọ́sí, pọ́tẹ̀ òǹdùkú nísọlé àwa Yorùbá dahoro. Àwọn ọ̀tẹ̀ ti bàjẹ́ nílẹ̀ Yorùbá kéré mi kọ́. Ẹ̀wọ̀n tó ti bọ́ mọ́mọ́ aládé lọ́wọ́ lásìkò àólẹ̀ ohun Àfọ̀njá nígbà yẹn tí wọ́n gbéná wojú ara wọn. Ìgbọ̀ngbọ̀nra ọ̀tẹ̀ ní wọ́n fi pàdánù lọ́rin Àfọ̀njá níjọ́sí sọ́wọ́ ọmọ Gàǹbàrí tó wá dàbámọ̀. Ọbáfẹ́mi ohun Akíntọ́lá wọ́n ṣe tí wọ́n nígbà yẹn kò gbè wọ́n. Àsìkò tọ́mọ aládé bá ń gbógun síra wọn, àsìkò ọ̀hún lọ́mọ aláwùsá máa ń jèrè tẹ́ ń rọ́wọ́ mú. Ẹ̀rùn ọmọ aládé tó súnké, ìdùnnú alápàtà ọmọ aláwùsá ni. Àsìkò tọ́mọ aládé bá ń sọ̀tá lọ́wọ́ lọ́mọ awúsá máa ń jèrè tó pọ̀. Ẹwà Arẹ́gbẹ́ṣọlá òun Bọ́lá Tinubu, ọ̀tẹ̀ tí wọ́n ń ṣe lọ́wọ́, bọ́tẹ̀ ọ̀hún ò bá tán, ó ṣeé ṣe kó tún máa pa gbogbo ìrántí bọ̀ lẹ́yìn wa lára. Ìjà tọ́mọ aládé fojú bí ń tí wò lọ́wọ́, ẹ mọ̀ bó ti ń kẹnu tó ti ń jẹrà láti sàlẹ̀. Ìjà ọ̀hún ó ti mú wọn láti máa fa Haúsá òun Gàǹbàrí mọ́ra kí wọ́n lè dàrán ọmọ Yorùbá lójúdé. Tinubu ń káwúsá mọ́ra kó lè jáwé olúborí, Arẹ́gbẹ́ṣọlá ń káwúsá mọ́ra kó náà ó sì lè borí ogun. Ìgbà wo ni wọn ò ní káṣírí Yorùbá láwùsá lọ́wọ́ kíkó wá wọn ò lè bá àrọ́ náà gbà? Ọ̀tẹ̀ míì tó tún ń ṣẹlẹ̀ láàrin Sunday Igboho òun Ìbà Gani Adams ń kọ́. Gbogbo ládéládé, ẹ mọ́wọ́ lẹ́rán, ẹ sì ń wòran ọ̀kánkán. Ọmọ tíjà Sunday Igboho òun Ìbà Gani Adams tó máa bí, ẹ̀dá kan ò lè sọ, àfi k'Olúwa ó kó wa yọ. Àwọn gíba ò tá a rò pé wọ́n tàbòjì ní tó wá ń yawé lẹ̀ fóòrùn. Bí wọ́n bá ń pariwo èèkàn nílẹ̀ Yorùbá, ọ̀kan ní Sunday Igboho àti Ìbà Gani Adams jẹ́. Ẹran díẹ̀ kọ́ lájànàkú, bí wọ́n bá yọ síbì kan, gbogbo ayé ni a ti rí wọn. Ọ̀rọ̀ tẹ̀tẹ̀ wọn bára wọn dìyí ń jọyàn lójú, ó ń ṣe gbogbo dúníyàn léèmọ̀. Ọ̀pọ̀ àwọn ọba aládé nílẹ̀ Yorùbá, kílẹ̀ tó ń dákẹ́ lórí ọ̀rọ̀ yìí sí? Ẹ mọ́wọ́ lẹ́rán, wọ́n sì ń gbé kèsì ara wọn délé ẹjọ́ gíga. Ta ní tilé ẹjọ́ dé tí tó bára wọn sọ̀rẹ́? Ẹ ṣàlàyé ká gbọ́, ẹ jẹ́ ránṣẹ́ sí wọn kẹ́ ẹ paná rúkèrúdò. Àwọn tá a pè lọ́jọ́ ọ̀la Yorùbá tí wọ́n ń gbógun síra wọn bí irú èyí, bọ́mọ ẹ̀yìn bá ṣe bẹ́ẹ̀, ọ̀nà wo lẹ fẹ́ fi báwọn ọmọ ẹ̀yìn sọ̀rọ̀? Ẹ ṣàlàyé ká gbọ́. Ẹ̀yin tá a pè láwòkọ́ṣe, ẹ ti wá ń bọjọ́ iwájú jẹ́ fún wa. Ẹ jẹ́ pàrọ̀ ẹ pọ̀dọ̀fin kíkó wá yín ó mú mi sùúrù. Mo ronú títí, mo nírú kí lèyí o. Tọrọ akọni méjì ṣe wá dohun tí ń gbéra wọn re kóòtù lé lórí. Ara yín lẹ rò pé ẹ dìtẹ̀, ẹ mọ̀ pé ẹ ti kóran ọmọ aládé sí gbangba. Iná ọ̀tẹ̀ ọmọ Yorùbá yìí sì tètè kú, ríran níran. Ẹ̀yin ọba aládé, ẹ jẹ́ ránṣẹ́ sí wọn, àti Sunday Igboho àti Ìbà Gani Adams. Ó kú yé mi pé gbogbo àwọn orin ewì tá a bá kọ náà lẹ́ ń gbọ́, torí pé oríṣiríṣi àwọn ọba aládé ló máa ń pè mí lórí aago nílọ́gán tí wọ́n bá ti gbọ́ àwọn orin ewì mi tí mo fi ránṣẹ́ sí wọn. Ṣùgbọ́n kí wàá ló ṣe tẹ́ẹ̀kì ṣègbésẹ̀ kankan lórí awuyewuye tá a bá kíbò sí ẹ̀? Ẹ rántí o, ìjà àwọn akọni tẹ́ ń fojú rènà èyí, ẹ lè rò pọ́ máa bí ẹgbò kó sì padà bí ewúrẹ́. Iná tó bá ti wá jó ti lé toko, ẹ rántí pé bọ́pẹ́ bọ́yá ọmọ àràn dáàfin ni. Ẹ pè wọ́n, ẹ dákun, ẹ jọ̀ọ́, kẹ́ ẹ bá wọn paná wúlàwú mọ̀. Olórí aládé, kábíyèsí ọba Ògúnwùsì Ọ̀jájá, Ọọ̀ni ti Ilé-Ifẹ̀, ọba Bímbọ́lá Aláàfin Ọ̀yọ́ ńkọ́, ọba Ọláyínká Olójúdó tìlú Ọ̀ṣun, Ògìyàn Tèjìgbò, ọwọ́ Ọbọ̀kún Àdìmúlálẹ̀ Ìjẹ̀ṣà, Ṣọ̀ún tògbómọ̀ṣọ́ ńkọ́? Ẹ bá ń wí fàjèrò kẹ́ẹ̀sì wí fọlúgbọ́n. Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Olúfi ti Gbọ̀ngàn, Arágbìjì ńkọ́, Olúwo Ọ̀ràngún ti Léèlá, Àtàọ̀jà tìlú Òṣogbo, ọba Akíolú tìlú Èkó, Alẹ́pàtà ti Gbòó, ọba Ẹlẹ́gbẹ̀dì pẹ̀lú gbogbo ládéládé tó kù pátá, ẹ bá ń wí fún ọba Ògúnṣúà. Ọlálékan Oníkòyí, èmi ń jíṣẹ́ o. Iṣẹ́ káwùjọ ọmọ bàjẹ́ tólúwá fi rán mi sí tèwe tàgbà lèmi ń jẹ́. Ẹni bá fi ó gbọ́, ẹni tí ó sì gbọ́ àgùngùn láwọn. Ṣùgbọ́n ń déwájú ń dẹjọ́, ń dẹ̀yìn ń dasọ̀, àwa ti kópa tiwa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà.